Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà ló ń gbà, agbára kọ́. Fún mi ní dọ́là pọ̀ kí n máa fi dán. Mo lè fi gbé wọn tó ṣe kéde. Ó ṣe Adémọ́lá. Àrẹ̀mú ní Ìbàdàn. Fún sẹ́mi ní Ìbàdàn. Ọmọ ìyàwó àná ìmọ̀ràn.
Fáṣọlá. Ẹni tó bá ti lówó yìí, á sọ pé kí báyìí sọ ló sọ fún ọkọ. Tó bá lọ kékeré, wàá gbà púpọ̀ lọ́wọ́ bá. Orí mi lámẹ̀rí ìdààmú máa yẹ tó ń lọ. Fáṣọlá bá rí mi nílùú lọ́dún ariwo ni. Tó bá yẹ tó rí mi ní Nàìjíríà, Adéwálé o, wàláyé owó ní lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run bá. Sowó fún mi Ọlọ́run mi, sowó fún mi o. Ọmọ Fáṣọlá àbùkù ńlá ni èèyàn ojú dolówó. Láláì rí tọrọ jẹun tó pọ̀ dọ́gbọ́n sí kiri. Èdùmàrè dákúndábọ̀ wá kọ́ bá àṣírí yẹ. Kó má fi kánjú jẹun, kó má fi kánjú wọṣọ. Kọ́lọ́run kó bá ẹ̀gbọ́n bùkátà ọ̀gẹ̀dẹ̀. Ké kó má sì tẹ́ lóde nítorí àdáyọ̀ ọdún sọ. Ibi lékelèké tí ń fọṣọ àparò kò gbọ́dọ̀ mọ̀bẹ̀ o. Ọlọ́run ọba onítúná àṣírí ẹ. Sákémi Fáṣọlá. The successful man that will be a woman. Ọkọ̀ fẹ́ tẹ̀mí àdìgbà mẹ́ta o. The successful man that will be a woman. Ṣé táwa ní ìṣó? Wọn kì í fáyà méjì nílé wa. Ìyàwó ojú kan làdá ní o. Tó bá dé Amẹ́ríkà tó yá máa wù ní. Ó kú wùlédè, dàpọ̀ ọmọ tọ̀nà sọ́yà o. Ẹ̀gbọ́n dé wálé àgbà ìkẹ̀lẹ́ èké. Kò sẹ́ni ikú ò lè gbà àfikún tó ń pẹ́lẹ́. Èèyàn pín kúlékúlé ọmọ bá lóògùn lónà. Ọkọ̀ ọmọ ojú sọ̀lá mi ò kúlékúlé. Ìgbọ́rọ̀ òjìnà, èmi máa bá ẹ̀ débẹ̀ là ìgbọ́ ọjọ́. Bàbá Olútúmí Kẹ́mi o. Bàbá Olúwa Máyọ̀ kíkú. Bàbá Olúwa fẹ́ sí mi o. Balógun o. Ọmọ balógun ló yẹ ní wálé. Kúlé ó bọ̀bọ̀ o. Bọ́lá ó bèbí o. Fọ̀sùn èkúbì. Bẹ́ẹ̀ ó yà o, èyí tó ṣe l'Amẹ́ríkà. Balógun èyí tó ṣe l'Amẹ́ríkà o. Ẹ̀rí Babalọ́lá èyí tó ṣe l'Amẹ́ríkà. Adéọba èyí tó ṣe l'Amẹ́ríkà. Mo ní nínú ilé mi ẹni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.